Àmín.
La ilaha illallah.
Àmín.
Wala Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Àfi Ànábì wa Muhammad Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Afa àwọn sábẹ́ Ànábì wa Muhammad Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Afa àwọn ará ilé aṣáájú ẹ̀dá Muhammad Ọlọ́run. Afa Al-Qur'an Karim àfi bẹ̀wọ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́ṣílá ìgbàdúrà wa ní oṣù Ramadan tá a wà yìí. La ilaha illallah. Nínú oṣù yìí Ọlọ́run jẹ́ àgbégbá ọpẹ́ Ọlọ́run. Ká dúpẹ́ fọlọ́run ní kọ̀rọ̀, ká tún dúpẹ́ fọlọ́run ní gbangba.
Àmín.
Ọlá aṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Gẹ́gẹ́ bí Kùránì tá a wá ń bá bọ̀, Ọlọ́run jẹ́ ká mọ̀ ní pé àwọn ọmọ náà kullama nasma'u aw law kunna nasma'u aw na'qilu, fún ara wọn náà máa dára wọn lẹ́jọ́ pé law kunna nasma'u, tá a bá tẹ́tí tá a gbọ́rọ̀ ni, aw na'qilu, gbàtà tún gbọ́rọ̀ tán tá a tún wá lò làákàyè, ma kunna fi ashabi sa'ir, àwọn ò bá mọ́ wà nínú ìjọ tí ó wọnà sa'ir. Fa'tarafu bi zambihim fasuqan li ashabi sa'ir.
فاعترفوا بذنبهم فسوقا لأصحاب السعير. فاعترفوا بذنبهم
فسوقا لأصحاب السعير.
Fa'tarafu bi zambihim. Onínú náà maka. Fa'tarafu bi zambihim. Ẹ̀ṣẹ̀ kálukú wọn á lẹ̀ mọ́ wọn lára, gbogbo ẹ̀ ló mọ̀ kọ́ dáná ni wọ́n. Fa'tarafu bi zambihim. Kálukú náà, àwọn kálukú wọn náà mọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe. Fasuqan li ashabi sa'ir. Jíjìnà tẹfẹ́tẹfẹ́ sí àánú Ọlọ́run làwọn tó ń wọnà sa'ir. Wọn ò ní rí àánú Ọlọ́run, wọn ò ní rí àánú Ọlọ́run rárá. Innal lazina yakhshawna rabbahum bil ghaibi lahum maghfiratun wa ajrun kabirun.
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. لهم مغفرة
وأجر كبير.
Innal lazina yakhshawna rabbahum, àwọn tí wọ́n páyà Ọlọ́run ọba wọn, àwọn tí ó jẹ́ pé wọ́n páyà Ọlọ́run ọba wọn bil ghaibi, wọ́n páyà ẹ̀ ní kọ̀kọ̀. Ọ̀nà méjì ni bil ghaibi yẹn tú sí. Innal lazina yakhshawna rabbahum bil ghaibi, àwọn tí wọ́n páyà Ọlọ́run ọba wọn tó yẹ pé tó bá kọ́ àwọn nìkan, wọn ò ṣàbùrú lẹ́yìn ní kọ̀kọ̀, ní àwọn nìkan ní kọ̀rọ̀, wọn ò bíta wọn ti rí nínú wọn rí. Yakhshawna rabbahum bil ghaibi, àwọn tó yẹ pé wọ́n páyà Ọlọ́run ọba wọn bil ghaibi, gbogbo tí wọ́n fi páyà Ọlọ́run kò sí ètò rírí, wọ́n kà páyà bẹ́ẹ̀ náà nítorí pé wọ́n ní àlejò sọ pé ń bẹ àwọn náà sì gbà bẹ́ẹ̀. Wọn ò rí iná, wọn ò rálì Jánnà, wọn ò rá sìráàtì, wọn ò rí kí ni wọ́n rí, wọn ò rí láwùjọ màfúsì, wọn ò rí kádàrá, gbogbo ẹ̀ wọ́n gbà ní ń bẹ, wọ́n sì gbà, wọn ò rí màláíkà rí. Gbogbo tánàbí sọ pé ń bẹ, wọ́n gbà pé ń bẹ. Yakhshawna rabbahum bil ghaibi, wọ́n páyà Ọlọ́run ọba wọn bil ghaibi ní kọ̀kọ̀, wọ́n kọ́yẹ̀ ní ti ìpáyà ti ẹni tí ò rí kọ̀kọ̀ tó gba kọ̀kọ̀ gbọ́. Wọ́n páyà nípa ẹni tí ò rí kọ̀kọ̀ tó gba kọ̀kọ̀ gbọ́. Wùláhìkà.
لهم مغفرة وأجر كبير.
Ọlọ́run ní lahum magfiratun wa ajrun kabirun. Ọlọ́run ní tirú àwọn ẹni bẹ́ẹ̀ ní àforíjì mi Ọlọ́run. Kí wá ṣàforíjì lásán, wa ajrun kabirun, ní tí wọ́n á fún wọn ní ènì, ènìyàn ó tún wá tóbi jojú owó lọ. Lahum magfiratun wa ajrun kabirun. Wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bizati sudur.
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
Ọlọ́run.
إنه
عليم بذات الصدور.
Wa asirru qawlakum. Tó bá wù yín ọ̀rọ̀ yín tẹ́ fẹ́ bọ́lọ̀ wọn bá sọ, Ọ̀rọ̀ yín tẹ fẹ́ bẹ́ẹ̀ ní kejì yín sọ, wàá sì rú káwọ́là kún àwọn ìjà àròbì. Ọ̀rẹ́ rẹ tẹjọ́ ń sọ̀rọ̀, tó bá wù ọ́ ẹjọ́ sọ, ẹ sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ òun náà gbọ́. Wàá sì rú káwọ́là kún, tó bá wù ọ́ ó fẹ́ bára rẹ gan sọ̀rọ̀, wọ́n fi síta, fi síkùn. Àwọn ìjà àròbì yìí ó sì wù ọ́ pariwo rẹ̀ síta. Innahu alimun bisati sudur, àti ti ẹnu àti tetí Ọlọ́run ní èmi Ọlọ́run rọrọ̀ kọjá yìí o. Ọkàn títí ń bẹ gẹ́gẹ́ èmi Ọlọ́run ní bẹ́ẹ̀. Àwa sì rú qawlakum aw ijharu bihi.
وأسروا قولكم أو اجهروا به.
Innahu alimun bizati sudur. Innahu alimun bizati sudur.
إنه عليم بذات الصدور. إنه عليم بذات الصدور.
Wa asirru qawlakum aw ijharu bihi. Èèyàn nìkan kọ́ ni máa ń sọ̀rọ̀, kì í ṣe èèyàn nìkan. Nǹkan tí ń jẹ́ ọ̀rọ̀ káwùlù, gbogbo ẹ̀dá kọ́ ní gbogbo ẹ̀dá kọ́ ní máa ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀dá ló ní bí tí ń communicate, but gbogbo wọn kọ́ ni wọ́n máa ń sọ̀rọ̀. Nǹkan tí mo mì ní pé èèyàn àtàlìjẹ̀nú nìkan lọ̀rọ̀ wọn ṣe é kọ kalẹ̀ pẹ̀lú alphabet. Alphabet yẹn lè jẹ́ ti English, ó lè jẹ́ ti Lárúbáwá, ó lè jẹ́ ti Chinese, ó lè jẹ́ ti ntúbà wò kó jẹ́. But pé wọ́n kọ nǹkan kalẹ̀ kó wá ní alphabet tí wọ́n máa kà, èèyàn àtàjẹ̀nú ni èèrà ń sọ̀rọ̀. Kódà tó wá jẹ́ pé kí nǹkan dún ní ń jẹ́ ọ̀rọ̀, ṣé àtàjókòó sí wọn náà sọ̀rọ̀? Torí kò sí nǹkan kan gẹ́gẹ́ bí nǹkan tí science sọ fún wa níbi theory of string, òun ni pé gbogbo nǹkan ní vibrate, vibration náà sì lóhùn. Gbogbo nǹkan ní vibrate, irin, igi, òkúta, yẹ̀pẹ̀, gbogbo nǹkan tá a rò pé wọ́n wà inanimate, nǹkan yìí wà inanimate kí pé òun náà ní nínú àwọn characters nǹkan tó wà animate. Gbogbo nǹkan ní máa ń fọhùn. Ọlọ́run sọ fún Ànábì Muhammad, wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bizati sudur. Bí ṣe Ibrahim
Radiyallahu ta'ala anhu.
ṣé òun sọ pé jamadatu azal kauni tadiri Muhammadan. Kẹ́nìkan wí.
جمادات هذا الكون تجري محمدا كذا العرب والأعجام من
Kazalẹ̀ ojúmi wàlẹ̀ àjámi min ba'di uribiha.
كذا
Jamadatu azal kauni tadiri Muhammadan. Jamadatu azal kauni tadiri Muhammadan. Àwọn nǹkan bọ̀rọ̀ gidi tí ń bẹ láyé bí irin, bí mọ́tò, bí ilé, bí òkè, bí títì tá a ń rìn kiri, bí igi tá a mú dání, bí báírò tá a fi ń kọ nǹkan, bí pépà tá a mú dání, tàdírí Muhammad. Gbogbo wọn náà máa ń dá Muhammad. Jamadatu azal kauni
جمادات هذا الكون تجري محمدا كذا العرب والأعجام من بعد قربها.
min ba'di uribiha. Kazalẹ̀ uribi, bẹ́ẹ̀ náà làwọn Lárúbáwá wálé àjáàmì àti gbogbo elédè yòókù min ba'di uribiha lẹ́yìn táwọn Lárúbáwá náà. Jamadatu azal kauni.
جمادات هذا الكون تجري محمدا كذا العرب والأعجام من بعد عربها. كذا العرب والأعجام من بعد عربها.
Wọ́n ní wàlíyé Ọlọ́run ọba kan nílùú rẹ̀ tó bá ti rí nǹkan ẹ̀ṣẹ̀, bóyá olóbìnrin tó ní tí ò faṣọ sára dáadáa, yóò wá ní Muhammad, yóò fọwọ́ ojú ní Muhammad. Tó bá ti rí kí nǹkan tí ò dáadáa Muhammad.
Ìgbà tó kú tán wọ́n wá lálàá wọn rí lójú oorun. Wọ́n wá ní báwo lọ́lọ́run ti ṣí ọ̀nù sàárè. Ó làwọn mọ̀lẹ́kà yẹn dé tòótọ́, ó nígbà tí wọ́n dé mo ní Muhammad, ó ní wọ́n sì sá lọ.
Sallallahu alaihi wasallam.
Nítorí fi kọ́ra láyé, ó tún ṣiṣẹ́ fún un sàárè. Jamadatu azali kauni.
Azal kauni tajri Muhammadan. Azal urbi wal ajami min ba'di urbiha. Kazal urbi wal ajami min ba'di urbiha.
Jamadatu azali kauni tadiri Muhammadan. Anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Animate things, inanimate. Wọ́n là nẹ́bí kó òkúta sọ́wọ́. Òkúta ń ṣe subhanallah wa bihamdihi
Subhanallah.
Tí wọ́n gbọ́mọ̀ òkúta rí. Jamadatu azalika wá sí rúkà ó dàkún àwọn ẹ̀jẹ̀ aróòbe. Tó bá fẹ́ kó fẹ́ sọ jẹ́jẹ́ ni, ó lè sọ jẹ́jẹ́ kó dákẹ́ tó kúta tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run ní mo gbọ́ tó kúta bèèrè ta ṣe tiẹ̀.
Allahu akbar.
Jamadatu azalika tadiri Muhammadan.
Jama'atu azal kauni tajri Muhammadan. Kazal urbi wal ajami min ba'di urbiha. Kazal urbi wal ajami min ba'di urbiha.
Ọba ṣe kàmọ́ lùtì. Ọ̀kan náà àfọ àwọn kan tó yẹ pé máa ń wà wọ́n. Ó láwọn tẹ̀lé wọn lòdì níjọ́ kan. Wọ́n travel. Ó ní bírèkì bá fail. Ó láwọn tí wọ́n wọnú gbọ́dọ̀ wá sì ti sùn. Tóun swaf, òun kàn kọlu bíi kíní kan kíní ẹlú gbàgbà wá bá jí. Tó lè bá ní padà. Wọ́n tún sì padà sórí títì.
Allahu Akbar.
Jamadatu azalika ní tadiri Muhammadan. Tí yẹn bá jìn, tí yẹn bá jìn, tó bá jìn, tó bá jìn. Ọlọ́run bá fọwọ́ kẹ́bẹ̀rẹ̀ àyíṣà. Àwọn ní dẹ́fà àwọn ṣéwù lórí tẹ́lẹ̀. Wọ́n ti dàbí kẹ́ Ọlọ́run ẹ̀dá kò bismillah kúrò ọlọ́. Bẹ̀rẹ̀ àyíṣà ní àwọn ń bọ̀, Èkó náà ni wọ́n ń bọ̀. Wọ́n ń bọ̀ lẹ́kọ̀ọ́ láti lọrin. Bẹ̀rẹ̀ àyíṣà yẹn sùn lọ́nu. Wọ́n sùn lọ ní sẹ́ni. Wọ́n kì í ṣe ohun tó tík. Ẹ̀wọ̀n pé ohun 2 seconds lórí sẹ́ni ó lè cause a havoc. 2 seconds. Wọ́n ti wá yíwọ́ báyìí. Àfọ́sì ní sọ̀rọ̀. Wọ́n lẹ́yìn tí ń yíwọ́ lọ tó yẹ pé tí wọ́n bá dá mọ́tò yẹn padà inú kòtò nílọ. Àwọn ṣe ń kàn ní padà ó sì padà. Wọ́n sọ Isa tó ló bá ti kún yọ̀ mí sọ fún mi, mo mọ èmi náà wà. Sọ fún mi, tó o bá sọ fún mi, ìfi ọlẹ́ ẹnu mọ́tò mi ò lọ́ tèmi o. Ibi tí ìgbà ni pé àwọn ń ta rò pé wọ́n ń gbọ́rọ̀, wọ́n ń gbọ́rọ̀. Jàmádàtù
Jama'atu azal kauni tajri Muhammadan. Kazal urbi wal ajami min ba'di urbiha. Kazal urbi wal ajami min ba'di urbiha.
Jàmádàtù azalika òní àwọn tẹ́ rò pé wọ́n ń sọ̀rọ̀ ni wọ́n á máa sọ̀rọ̀. Òun làwọn ọ̀tá yín mọ̀, wọ́n máa ń pa tí wọ́n ń sọ, wọ́n máa ń pa bí wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n máa fi ń fi mú yàn. Ó ti sọ fún wa rí tó bá wọṣọ lọ́bì kan, bí ó lọ́dà fáà kan, àbáwá ṣàdúrà fún ọ, aṣọ ọ̀nì tó bá ti gbé délé, wọ́n fún ọ ní ìtajú kan pé lọ́lẹ̀ fọṣẹ tán níkàwé mú hàn dùn kan, ó wá délé aṣọ yẹn, ó tún wá fi kọ́ ara ògiri. Ògiri yẹn ní wọ́n bá sọ̀rọ̀, túrò ògiri náà ti bá aṣọ òun sọ̀rọ̀ ibo lẹ lọ, kí ni wọ́n fún bẹ̀? Nígbà wọn náà ti ní ó lò ó, kí ni ó bàjẹ́ ibẹ̀ náà ti mọ̀ náà ti bá gbogbo ẹ̀jẹ̀. Wọ́n yẹn fàtó kárò ògiri tó bá lọ bì kan tó tóbi. Tí yẹn fẹ́ kí ibi tó nǹkan tó lọ lè ṣe wọn fẹ́ kó yọrí sí dáadáa, ó ní fi kárò ògiri. Òní sọ fún mi, mò ń sọ fún wa nípa wavelength ṣètàn, digital ṣètàn. A máa penetrate ara ògiri, a máa wọbẹ̀. Bógiri ti bàtà wò lè wọbẹ̀, òun a máa wọbẹ̀. Ibẹ̀ náà làwọn àjẹ́ náà wà wọ̀ wavelength tí wọ́n ògiri ò lè disturb ẹ̀. Atẹ́gùn tó tí wọ́n bá ṣiṣẹ́ yóò penetrate irin.
Ẹ mọ̀ pé eṣinṣin ó lè jẹ́ kí mọ́tò l'accident.
Naam.
Tó máa fẹ́ mú yàn, tó máa fẹ́ mú yàn, eṣinṣin lásán yóò kàn wọ́n mọ́tò. Eṣinṣin tó yẹ kí dẹ́fà filẹ̀ yóò wá lóun fẹ́ pa, yóò bá yíwọ́. Àdúgbò lóun fẹ́ lé bọ́tà, kí ni tiẹ̀ mẹ́?
Allahu akbar.
O ò mọ irú eṣinṣin tó wọlé. Jamadatu azalika òní.
جمادات هذا الكون تجري محمدا كذا العرب والأعجام من بعد عربها، كذا العرب والأعجام من بعد عربها.
Jamadatu azalika òní tadiri Muhammadan. Tàbá lọ hajj, ilé ìní tá a máa ń tàwáàfù bẹ́ẹ̀ láti kí ilé ọ̀wọ̀, ilé ńlá, ilé tó tóbi títún wọṣọ. Ibi tí ajarala aswadu wà mbẹ, ajarala as'ad, ajarala as'ad ni òkúta olóríire ni, funfun ládàmọ̀ kò dé, ẹ̀ṣẹ̀ wa ló sọ di dúdú.
أجر أسعد آنكم الله. Allahu akbar.
Òkúta ni bàbá jẹ́nà tọ́lọ̀ ní ìwọ Adam, ó yá mọ́ lọ ayé. Ibet min ajaniya fa imma ya'tiyannakum minni huda faman ittaba'a hudaya fala khawfun alayhim wala hum yahzanun. Ẹ mọ́ lọ ayé, Ọlọ́run ní mo ti bínú, ẹ mọ́ lọ ìwà tìyàwó rẹ̀. Ìsẹ́ndì ọ̀nà mi sí ẹ̀tọ́ bá tẹ̀lé ọ̀nà mi nínú àtàwọn arọ́mọdọ́mọ rẹ, kò sí fòyà fún wọn, kò sí bànújẹ́ fún wọn. Tọ́lọ́ sọ fún Adam, bàtà Adam wa ń bọ̀, wọ́n ní wá kó àwọn kankan dání nínú nǹkan àlùjánnà. Ó ní Ọlọ́run tí mo lè mú díẹ̀ dání nínú àwọn nǹkan lé tó fi mí sí tẹ́lẹ̀. Nínú tó mú dání o ní Hajar al-Aswad tá a máa ń lá Mọ́kà yẹn, àtàlùjánnà ló ti mú wa.
Allahu akbar.
Ó ní vibration, ó tún ní radiation.
Anakum Allah.
Ǹjẹ́ fi mọ̀ òun ní. Ànábì ní tó bá tí èrò bá pọ̀ tí wọ́n ń lẹ́nu bẹ́ẹ̀ tó lè débẹ̀, ó ní náwó sí lọ́kàn báyìí, kò sì fọwọ́ sẹ́nu.
Sallallahu alayhi wa sallam.
Radiation yóò débi ọwọ́ rẹ̀, ó sì lábẹ́ fúnla náà ni. Nǹkan tó ń pè radiation náà nìyẹn.
Allahu akbar. Allahu alayhi wa sallam.
Radiation ni radiation. Hajar al-Aswad,
أجل أسعد.
Hajar al-Aswad,
أجر الله أسعد.
Hajar al-Aswad, òkúta olóríire. Inú tí Ádámù kó bọ̀ láti àlùjánnà, efinrin wà ń bẹ̀.
Allahu akbar.
Efinrin ẹja filẹ̀
Allahu akbar. Allahu akbar.
wọ́n fi ní tó bá mú.
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
Èmi mo ní ó dáná sí, èmi mo ní sí báyìí ló dáná sí. Ọmọ èèyàn fẹ́ràn àṣírí bíi gbogbo ẹ̀rẹ́ gbogbo ẹ̀rẹ́ àti ní sátọ̀ mọ́ báyìí ẹjọ́ náà ni. Wá sí irú káwọ́dà kún àwíjí arúbì innahu alimun bizati sudur. Mo ti fún wa rí wàrákù dàkút, àlìwàrákù dàkút tó bá fẹ́ pọ́pùlà nínú zanawu ó wàá ṣe bákan àtẹ̀fínrin.
وأسروا. آنكم الله.
Mo ti fún wa rí, ẹ ti gbàgbé yìí.
آنكم الله.
N tí ń ṣe ìmú fẹ́ káyé mọ̀ ọmọ nǹkan níbi náà wà náà tí ń ṣe ó lọ lè wá wàrákù dàkút bàtà àkàntì kí wọ́n ń jẹ́ wàrákù dàkút àwọn abẹ̀sí ní wà kí àṣẹ fínrin ní
Allahu akbar.
dàkút efinrin ní jẹ́bẹ̀. Ádámù mú bọ̀ládà jẹ́nà.
Allahu akbar. Alayhi salatu wassalam.
Tọ́lọ́n bá fún yàrá opportunity tó pàdé àwọn ọmọ ìyẹn náà, àwọn ẹni Ọlọ́run tó wá ráyè dìmọ́ wọn, gbóòórùn ara wọn kó lọ lé gbóòórùn ẹ̀fẹ́ ni.
وأسروا قولكم أو اجهروا به.
Kò sáwọn èèyàn lé mọ́ nìyẹn, kò sáwọn èèyàn lẹ̀ mọ́. Ilẹ̀ ń fẹ́ rí, ilẹ̀ ń dá díẹ̀ díẹ̀ ni. Asirru qawlakum aw ijharu bihi innahu alimun bi zati sudur. Pé gbogbo nǹkan ní fọhùn ní fọhùn ni ó ní Yorùbá a máa fi bá ewé sọ̀rọ̀, ní a máa fi bá egbò sọ̀rọ̀, ní a fi máa rán wọn ṣẹ́. Gbéra lọ bí báyìí yóò sì lọ, lọ́lẹ́ ṣe nǹkan báyìí yóò sì ṣe. Ohun ni gbogbo nǹkan ní wọ́n ń fọhùn, gbogbo tó lọ́n dání fọhùn. Walakin la tafqahuna tasbihahum. Ẹ̀yin lẹ́yìn ò gbọ́ yé bí wọ́n ti ń fọhùn. Àwọn kan ń fọhùn tú kúnkùn, ẹ̀wọ̀n àwọn àpáta ńláńlá ni Ìwọ lọ́bẹ̀ tápàtà bá tóbi dáadáa lọ́bẹ̀ ní ọwọ́ ìrọ̀lẹ́ wá dúró tirẹ̀, ó rí yóò mọ̀ kún ni. Tí o bá láyà tó wà lọ́lẹ́ jẹ́ pé àwọn àpáta ti irú Zuma Rock, àwọn tá a ti Àbújá rí Zuma Rock, àmọ́ Zuma Rock ni ìbá tí mo gbé ní ẹ̀ ń wò mí Zuma Rock lọ́nà kí lórúkọ ibi tó kọ́ lé kí lórúkọ lé pẹ́sẹ́ńjà Aso Rock, ọ̀nà ibẹ̀ náà ni Zuma Rock.
Aso Rock.
Àpáta yẹn ń dán báyìí. Gbà tí wọ́n fẹ́ ṣe ọ̀nà, tó fẹ́ ṣe ọ̀nà ní Àbújá ńgbà yẹn ní ayé Murtala Muhammed, torí Murtala Muhammed ló design b'Abuja ó ti rí gangan. Òun ní face by face làwọn mọ̀ra máa lọ Àbújá, kò láwọn ọ̀nà lẹ́ẹ̀kan náà ìpínlẹ̀ Babangida ti lọ yẹn. Nǹkan tí Murtala kọ kalẹ̀ pé by year 2020 federal capital Nigeria yóò wá shift to Àbújá. Kò jẹ́ ká tí ìlọdẹ bàbá yìí gan sí, ó jẹ́ kó máa yọ owó yẹn díẹ̀ díẹ̀, kò jẹ́ kó kówó lẹ́ẹ̀kan náà kọ́kọ́ lọ́lẹ́ bí develop. Débi ilé ń pa àwọn èèyàn, ó ní ẹ máa yọ díẹ̀ díẹ̀ kẹ́ ẹ máa kọ́ bẹ́ẹ̀. But Ibrahim nǹkan wọ́n ní kí ni jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ parí láàrin ọdún kan sì parí ẹ̀.
Allahu akbar.
Bàtí wọ́n la títì tó fẹ́ lọ, títì yẹn bọ̀ straight, ó wà lọ lè sọ rílu Zuma Rock. Pàtó sọ rílu Zuma Rock, Ọlọ́run ló ní kó jẹ́ pé òyìnbó làwọn tí wọ́n jẹ́ engineer tí ìṣe àwa Nàìjíríà bí dáa níyẹ nǹkan wò tán yẹn. Wọ́n kàn ní pé káwọn wo irú nǹkan tó wà ní abẹ́ òkúta yẹn, àpáta yẹn. Ṣé tó wáyé kó lọ lè fọ́ ni wọ́n lómi tí ń bẹ̀ tí ń bẹ̀ ń bẹ̀ 15 minutes péré ní ó gbà West Africa ó parẹ́ ni.
Allahu akbar.
Omi tọ́lọ̀ fi dé mọ́lẹ̀, tó fi Zuma Rock dé mọ́lẹ̀, tó bá ti débẹ̀ ló ti ń dán òun ò dàbí àpáta yìí máa ń dán.
La ilaha
Àṣé omi kómi kómi kan níbẹ̀ lábẹ́ rẹ̀.
Allahu akbar.
Wọ́n á ti Nàìjíríà ó tiẹ̀ ti tán, wọ́n ti ní gbogbo sọ́ọ̀tì gbogbo sọ́ọ̀tì á tún kó bá wọn nílùú yóò lù nítorí ká fẹ́ ṣe títì. Wọ́n fi tí bá ti títì ẹ̀ máa bá ẹ̀rí kó kàn yà báyìí. Ó yà Zuma Rock yẹn. Tó bá dé irú Zuma Rock tó ń bá ń han tí máa ń han ó sàdánù. Kójọ bẹ lóru sóbí àwọn àpáta ńláńlá ní lọ ẹgbẹ́ wọn lóru. Ó mọ̀ pé gbogbo tó lọ́wọ́ dání ń fọ́ lọ́wọ́ ọba mọ́. Walakin la tafqahuna tasbiha.
Allahu akbar.
Ìwọ ló gbọ́ yé. Wa'asirru qawlakum aw ijharu bihi innahu alimun. Ṣé ẹ̀rọ pé lásán lànàbì níta bá fẹ́ wọṣọ ká ṣe bismillahir Rahmanir rahim.
Allah.
Kó lè dá lákẹ́yìn mọ́rọ̀jọ́ ọdún fáwọn ọ̀tá mi wáṣọ yìí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní tó bá raṣọ tuntun, tó bá raṣọ tuntun, ó raṣọ tuntun, ànábì wá ní mú omi díẹ̀ sọ́wọ́ báyìí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ́ kí ló síwá olóyún mọ́kà sí náà? Ẹ́ iná anzalna wùyí ó wàá kà sí wàá fi wé tiẹ̀ lọ́lẹ̀ wọ̀. Aṣọ òun ò ní rojú rẹ̀, kò sì ní gbógun tó rà mí.
Allahu akbar. Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Jamadatu azal kawni tadri Muhammadan.
جمادات هذا الكون تدري محمدا كذا العرب والأعجم من بعد عربها، كذا العرب والأعجم من بعد عربها.
Wọn a máa dára bàtà wọn, bàtà yẹn nìkan náà mú bàtà náà mú kàn ní ibo ló wọ̀ ẹ́ lọ, sọ ibi tó wọ̀ ẹ́ lọ, ibo lẹ́jọ́ lọ,
Allahu akbar.
yóò sì sọ. Torí frequency ni wọ́n ti tún etí wọn sí frequency tí bàtà fi ń sọ̀rọ̀. Ó ní bí wọ́n á ti máa ṣe gbogbo nǹkan yẹn, wọ́n sì máa bá communicate, yóò sì communicate. Yóò kàn wá rí pé ìjọ ti promise mi wọ́n ní wọ́n sign contract yìí fún mi, mo tún wá débẹ̀ wọ́n tún wọ́n tiẹ̀ jẹ́ ẹ̀rọ ọ̀gá mọ́, wọ́n ti débẹ̀. Wọ́n yára bí nǹkan mi, wọ́n yára bí nǹkan mi. Ní àná fi pè wọ́n ní tẹ́yìrù ẹyẹ tẹ́tí ẹyẹ.
Tehi.
Bí àwọn táǹsọ̀ yìí ti máa ń fò pẹ̀lú ẹyẹ làwọn wòlíì Ọlọ́run náà máa ń fò pẹ̀lú ẹyẹ, ẹyẹ làwọn náà máa ń fò.
Allahu akbar.
Gbogbo ẹyẹ sì tó kọ ilẹ̀ ẹyẹ ń bẹ́ ń gbà yẹn ni.
Allahu akbar.
Ẹyẹ tó ń bẹ nígbà yẹn kálukú jura wọn lọ ni.
Allahu akbar.
Ìmọ̀.
جمادات هذا الكون تدري محمدا.
Tọ́lá wọn fẹ́ yọ ìmánì kó lọ́kàyàn tí ò ní gbọ́ lọ́wọ́ bá gbọ́ mọ́, ẹyẹ yẹn yóò jáde kó mbẹ́.
Allahu
Ìmánì tẹ́ ẹni tó mọ́ padà ọlọ́jà ní mọ́ni, ọlọ́jà ní mọ́ni, ẹyẹ ní jẹ́ bẹ́ẹ̀. Ìbẹ̀lẹ́gbà yẹn kálukú. Njọ́ tí ìmánì bá kó gbáyà yẹn tí ò gbọ́ lọ́wọ́ bá gbọ́ mọ́, ẹyẹ yóò ti fò lọ, àwọn tó lójú ó ti rí ẹni.
Níjẹ́ tí bá ti rí yẹn tó wà hopeless, kí ni ti kú lára ẹ̀? Ó ti dòkú, ó ti di bọ́dì, kò sí engine.
Empty, empty, empty jacket.
Jamadatu azal kaun tadri Muhammadan. Gbogbo nǹkan ní máa ń fọhùn, gbogbo nǹkan, gbogbo tí wọ́n rò pé fọhùn ni a máa ń fọhùn. Nítorí fi bọ̀ tó nì yẹn tó sọ mí fún ọ.
أعانكم الله.
Káti ẹ̀rí irun orí wa ń sọ̀rọ̀ ń fọhùn nígbà tí ń bẹ lórí wa. Tábà tún wá gẹnu, wọ́n tún wá ní lọ lè múrun wa, irun náà lọ́tún bá sọ̀rọ̀ ló tún ṣe nǹkan.
الله أكبر.
Tó ti gé. Tó ti gé. Wọ́n á tún lò.
الله أكبر.
Owó aṣọ náà ni ẹ mú owó aṣọ rẹ̀ wá, owó.
لا إله.
Wọ́n á bá sọ̀rọ̀, irú ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ náà sọ fún un. Ìwọ ò mọ̀ ẹni. Irú ọ̀rọ̀ tí wọ́n fẹ́ tó wù fẹ́ gbọ́, irú tó gbọ́ náà sọ fún un.
الله أكبر.
Àwọn ìjọ kan wà ní ibẹ̀ láti bẹ̀rẹ̀ inshallah. Mo sọ pé ibi tí ó dùn so much interesting. How do I delve into àwọn the spiritual realm, different type of entries, ọ̀nà tó ń kálukú wọn gbà wọlé. Ní irú ẹ̀ ní àwọn hammock, àwọn Rosicrucians, àwọn Ẹ̀kánkà, wọ́n á ní the religion of sound and sight and light, resonance. Irú ẹ̀ ni òun ní àwọn ní the highest cult in the world. Àwọn àǹdá ètò ìgbà tí tójú wa dúdú parí tó di pé wọ́n fẹ́ máa fi àwọn kéèké sí kóòtù ńláńlá, wọ́n wá lọ lè dá kóòtù kékeré kan lẹ̀ ẹ̀ mọ́ ìkan tó ń pè ní Illuminati.
آمين.
Kóòtù kékeré ní Illuminati, kí ní jẹ́ Illuminati?
Illuminati.
الله أكبر.
Lọ́lẹ̀ bí lọ́wọ́ Awólọ́wọ̀ àwọn òṣèré Illuminati, Rosicrucian, hammock.
آمين.
Tó ń ran flower sí yàn, flower wọ́n máa rán flower ń ṣe. Àwọn Rosicrucians nìyẹn. Rosicrucians, they deals with hibiscus flowers.
الله أكبر.
Flower kan wà kò léwé lára òun ní òun lódòdó, green báyìí ni ó kàn ní green gbogbo ẹ̀. Ẹ mọ bí igi ewédú ti rí yẹn, bẹ́ẹ̀ ló wọn a máa rí, wọn a máa kódà àwọn eléwé ọmọ wọn a máa lò bẹ́ẹ̀ tó látọ̀sí tó máa gé tó tán gé kékèké kékèké wọn wá ju mọ́ agidi atare yóò fi fọkọ̀ mu àtọ̀sí wọn lọ bó ti kó lọ bó ti lo 20 years lára yóò lọ.
آمين. الله أكبر.
Flower yìí bẹ́ẹ̀ kọ́ ni lọ. Rose ewé nì wọn a máa lò, wọn a máa fi rán òun ni wọn a máa lò tí wọ́n máa fi ń gbé nǹkan sí yẹn níkùn.
لا إله إلا الله.
Ẹ tí bá ti rí ẹ ti rí ó dàbí ìfun ni, kò léwé.
الله أكبر.
Ẹ̀sìn náà ní gbogbo ẹ̀ náà. Ẹ há bíbá ìbáwọn èèyàn.
آمين.
Tàdírí Muhammadan, wọ́n dọ́rẹ́ mi mọ̀, wọ́n dọ́gà mi mọ̀, wọ́n tó lówó orí mi mọ̀, jàmáàdá azálíkà o.
الله أكبر.
Tẹ́yìn èèyàn bá lẹ́ẹ̀mọ́, aṣọ tẹ wọ̀sọ́nù gánbà Muhammad, bàtà yín wọ ọmọ Muhammad, oúnjẹ tẹ́ ń jẹ gánbà Muhammadu.
جمادات هذا الكون تدري محمدا كذا العرب والأعجام من بعد عربها، كذا العرب والأعجام من بعد عربها.
Jàmáàdá azálíkà o. Ó sì kù lọ́wọ́ ẹ̀.
تدري محمدا.
Jàmáàdá àtò ẹyọ kan fún èèyàn kan yẹn mọ́ṣáà kò sí lọ́nà ẹgbẹ́ ara yín o. One for one person. Jàmáàdá